Ni ọ̀rọ̀ náà mà jẹ́ nígbà tí àṣírí tú yí pé wọ́n fẹ́ kó àwọn ọmọ ẹgbẹ́ afẹ̀míṣòfò Boko Haram tí yóò fẹ́ tó bí 40 tí wọ́n ní wọ́n ti ronú pìwàdà, ìyẹn repentant terrorist, wọ́n fẹ́ kó wọn sínú iṣẹ́ ológun ní Nàìjíríà, tó sì jẹ́ pé kàyéfì ni pé ìjọba ìpínlẹ̀ Borno lábẹ́ gómìnà Babagana Zulum ìní wọn ló ń ṣagbátẹrù láti kó àwọn afẹ̀míṣòfò náà, láti kó wọn sínú iṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀rọ ti pé pẹ̀lú bí orílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe ń la ìlà kọjá ńlá kọjá nípa ètò ààbò, tó jẹ́ pé àwọn afẹ̀míṣòfò bá ṣe ń jí àwọn èèyàn gbé káàkiri Nàìjíríà, iná tó ń pa èèyàn nípakúpa, níṣe ló máa ń jẹ́ èèmọ̀ àti kàyéfì láti rí i gbọ́ láti ilẹ̀ Haúsá wípé bí ọwọ́ bá ti tẹ àwọn Fúlàní afẹ̀míṣòfò yìí, tàbí tí wọ́n lọ jọ̀wọ́ ara wọn sílẹ̀, tí wọ́n ní àwọn ti ronúpìwàdà, àwọn ò pààyàn mọ́, níṣe ni ìjọba Borno níṣe ni yóò kó wọn jọ, tí ó láwọn ti dáríjì wọ́n, tí wọn yóò sì tó fún wọn ní Kùránì láti fi búra pípa àwọn ò ní padà sídìí iṣẹ́ ìjínigbé àti ìfẹ̀míṣòfò mọ́. Lẹ́yìn eléyìí ní ìjọba ìpínlẹ̀ Borno ni yóò dá aṣọ fún wọn, tí wọn yóò tún kó owó fún wọn, tí wọn yóò rán wọn míì níléèwé tàbí kọ́ wọn ní iṣẹ́, tí wọn yóò sì ní wọ́n ti di àtúnbí. Ìpínlẹ̀ Borno nìkan kọ́ ló ń ṣe eléyìí o, ọ̀pọ̀ àwọn ìpínlẹ̀ káàkiri ilẹ̀ Haúsá ni, ṣùgbọ́n ìjọba tó ń ṣe eléyìí jù tó sì náà ń yọ owó sọ́tọ̀ fún irú nǹkan báyìí lọ́dọọdún, àwọn náà ní ìjọba ìpínlẹ̀ Borno. Ṣá olópin ọ̀sẹ̀ tó kọjá ní àṣírí màtú ní èyí tí ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára ní Sahara Reporters tí wọ́n gbé jáde, ìní wọn ti jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni ìjọba ìpínlẹ̀ Borno inú fẹ́ kó àwọn èèyàn sí iṣẹ́ ológun tí wọ́n ń gbà yàn sí lọ́wọ́ báyìí, èyí tó ń pè ní Nigerian Army's 91st Regular Recruit Intake RRI 91, tí ó bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún yìí, the 9th of June 2026. Eléyìí gan la gbọ́ wípé ó fẹ́ jẹ́ kí wọ́n kó àwọn sójà náà láti bá àwọn ọmọ ológun tuntun wọlé. Eléyìí sì ni ó jẹ́ kàyéfì fún àwọn èèyàn. Kódà wọ́n ní gbogbo nǹkan máa ń béèrè lọ́wọ́ àwọn tó bá fẹ́ ṣe sójà inú wọn béèrè lọ́wọ́ àwọn 40 ọmọ Boko Haram tán ló ronú pìwàdà yìí. Wọ́n sì ní ìjọba ìpínlẹ̀ Borno iná tó fi mọ́tò kó wọn lọ síbi tí wọn yóò ti ṣe àyẹ̀wò ìlera fún wọn. Kódà lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n náà ṣàyẹ̀wò ìlera ètò ń pè ní medical check fún àwọn 40 Boko Haram tó fẹ́ kó sínú iṣẹ́ sójà. Ilé ìwòsàn Nigerian Army 7 Division Military Hospital tó wà ní Maimalari Cantonment ní ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno òun náà ti ṣe àyẹ̀wò fún wọn, tí ó sì jẹ́ pé níṣe ní ìṣẹ̀lẹ̀ yìí inú bí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà nínú, tí wọ́n sì ń sọ pé ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣe ìwádìí eléyìí, kó sì dá dúró, nítorí pé ara ibi tógun ti ń ja orílẹ̀-èdè Nàìjíríà òun náà rèé.